Ẹ̀wọ̀n kan tẹ̀mí rí níbi ọ̀rọ̀ yẹn ni pé Àǹtí Ìyábọ̀ sef is a user. Real Housewife ló jẹ́ kí n mọ ìwà Àǹtí Ìyábọ̀.
Ìyábọ̀ ní character gidi Náà.
Alábòsí.
Ṣe bá dé ti Ìyábọ̀ ní Real Housewife of Lagos. Àti Ìyábọ̀.
Alábòsí tó tó Àǹtí Ìyábọ̀ ò sí. Ẹ imagine bí Tóyìn, kí ló kọ lady tó ránṣọ yìí, Tiana, tó ṣe máa ń gbé lórí, tó ṣe fẹ́ràn Àǹtí Ìyábọ̀, ẹ̀wù kan tó hẹ́ǹdì wọn. Àǹtí Ìyábọ̀ sef is a user.
Ní tèmi, wàhálà ńlá ló ṣẹlẹ̀ báyìí o, bí arábìnrin Tóyìn Abraham ṣe kí arábìnrin tí a mọ̀ sí Fúnkẹ́ Akíndélé tí ó dẹ̀ snob rẹ̀ o. Ọ̀rọ̀ náà ni àwọn wọ̀nyí tí wọ́n sọ o. Wọ́n tún fẹnu ba ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó náà nínú fọ́nrán yìí. Jẹ́ ẹ rò wípé ó yẹ kí Tóyìn Abraham kó kí arábìnrin yìí tí a mọ̀ sí Fúnkẹ́ Akíndélé kí ó sì máa dáhùn? Kílẹ̀ lérò? Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn wọ̀nyí sọ.
But ìkan tí mo notice lálẹ́ yìí pẹ̀lú wọn kíra wọn kíra wọn ni pé ọ̀rọ̀ yẹn, ó possible kó yẹ pé wọ́n ti address ẹ̀ tẹ́lẹ̀. Bóyá ọ̀rọ̀ Gabriel náà ni, I don't know ṣá, Afọláyan.
Gabriel.
Afọláyan.
Kúnlé mà ní, kò mà kí n ṣe Gabriel.
Ok, ó dà pé wọ́n ti address ẹ̀ tẹ́lẹ̀. Bóyá wọ́n ti bá Tóyìn sọ̀rọ̀ pé kò kì, bóyá wọ́n ti bá Fúnkẹ́ náà sọ̀rọ̀, kò gbà, but wọ́n ti Tóyìn sí pé kóun kì ní Tóyìn fi kì. Ìgbà tí Tóyìn dẹ̀ kì yẹn, Ìyábọ̀ rí tó ṣe ń pe orúkọ rẹ̀, tó ṣe ń kì tí kò dáhùn, kódà kó tàpẹ̀ lásán pé à ṣóò yín pẹ́ ní báyìí ń kí ẹni, kí kámẹ́rà gbé bẹ̀ yẹn lásán, kò ní ìdí dírámà kankan mọ́.
Parí.
Creating a scene.
Kò sí sí kankan.
It will never create anything.
Kò sí anything tó máa create. Kó kàn tàpẹ̀. Fẹ́mi Adébáyọ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó lè fà yẹn. Ah ah.
Ẹ wá rí scene kan fi àǹtí Tóyìn sí gbogbo àwọn.
Tóyìn ò lè sí ń bẹ̀ ṣe just sọ pé kò lè sí ń bẹ̀. Tóyìn ti kú nínú part two, bó ṣe lọ́ọ́ tún wò lánàá.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí àwọn tí wọ́n máa ń resurrect scene, character torí pé wọ́n fẹ́ fihàn sí ni? Do you know that they can actually do as if kíní yẹn pa wọ́n, kíní yẹn bà kò dẹ̀ pa? They can the way that pé wọn kì í ṣe fíìmù wọn pẹ̀lú sense. Just imagine that Tóyìn were to be in that poster. Wípé agẹ́ tó kúrú pẹ́ fíìmù yẹn, ó wà ní part two yìí.
Ẹ jọ, èmi fẹ́ sọ nǹkan.
Ṣé understand trending?
Bẹ́ẹ̀ni.
They do resurrect character.
What if she's no longer needed? Does it really matter?
It doesn't.
It does matter when you put a whole lot of people in your film and you leave one person you call your àbúrò. It matters.
Matter.
Tóyìn
Ìyábọ̀
Let me know when
Ṣé rí tó bá jẹ́ wípé àǹtí Tóyìn wà ní fíìmù yẹn, tí irú nǹkan báyìí wá ṣẹlẹ̀ ní alẹ́ yìí, 80% wọn fún Amazon content mi. Ṣé gbà bẹ́ẹ̀ gbà?
Yeah, bẹ́ẹ̀ ni, a máa rò pé content ni, bẹ́ẹ̀ ni.
Ṣé
Ìyábọ̀ ti ṣe promotion ju ká wá ṣe content wèrè fún movie yẹn lọ náà. Promotion Promotion ti lọ.
Ẹ máa gbọ́. Ṣé rí fíìmù àti àǹtí Ìyábọ̀ yẹn, nǹkan tó lè mú wọn pé Tóyìn, ẹ sorry, Fúnkẹ́ àti Mercy pọ̀ sí orí fíìmù kan náà. They were nígbà yẹn, they were sworn enemies. Wọ́n máa ń kọjá lẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí, tó máa ń fojú lọ ara wọn pa ni. Àti Tóyìn, ẹ Fúnkẹ́ àti Mercy. Smile, ẹ jọ̀ọ́, ẹ mute any background noise. That's why I say kẹ́ máa mute. Tó ti yé yín. Nísìnyí, àjẹ́ ké lánàá, ọmọ kúlẹ̀ ní àṣìta ò ṣàìmọ̀ pé àjẹ́ àná ló pọ̀ ọmọ jẹ. It is giving all of them, they don't like this particular person. The friendship that is between Toyin and Auntie Funke is giving first. Is giving this person was your àbúrò. Like she went to your party. That was where she got the name of Asabe Auntie. I don't think mi ò rò bóyá àbúrò mi tí mo like, tí mo mú bí five and six, àwa kí èèyàn tí mo pè ní ọ̀rẹ́ mi ní ojú mi, ọ̀rẹ́ mi ò ní dáhùn. I am supposed to sell even tí ìgbà tẹ̀sán lójú ọ̀rẹ́ mi, àbúrò mi, tí kámẹ́rà máa tún gbé bẹ̀ padà pé, "Ah, Fúnkẹ́, kí ló wá ṣẹlẹ̀?" It's giving wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ pé.
Can I quickly say something on that note? That's the only reason why I came up. I'm not interested in èèyàn kéèyàn, èèyàn kéèyàn.
Good evening, everybody. Sorry, I've got back.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa follow bá a ṣe wà níbí báyìí o. Àwọn kan ti pẹ́ níbí báyìí.
It's not my turn,
Wọ́n ti wà bíbá ìtìpẹ́ ẹjọ́. Ah, our mother's daughter, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀. Wọ́n ti wà bíbá ìtìpẹ́ tipẹ́ tipẹ́ tipẹ́.
Ẹ̀hẹ́n.